Káàbọ̀ sórí ètò. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀. This is weekend edition.
On the beats.
Báwo ni weekend gbogbo wa o? Mo nígbàgbọ́ pé weekend wa ń lọ dáadáa. Ah, ẹ pẹ̀lẹ́. Àbí kí n sọ pé ẹ káàbọ̀ látàárọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ti bá sẹ́ńgẹ̀lì kan lọ tàbó mìíràn. Mo kí wa, mo kí wa, ẹ kú iṣẹ́. Àsìkò gbádùn. Àwa tá a sì bá nǹkan mìíràn náà lọ, gbogbo ẹ̀ ni ó dáa, mo gbà á ládùúrà. Ọlọ́run yóò kúkú dá gbogbo wa lóhùn níbi tá a ti ń pè é.
Simple on the beats.
You are welcome to this weekend edition. And I pray for every one of us. It shall be well with us.
Purchase your tracks today.
Simple on the beats.
Please, let's share the broadcast and let's invite everybody, please. Let somebody tell somebody.
Purchase
Tonight, we are going to discuss on an important issue. Yeah, a ó gbéyẹ̀wò ohun tó ṣe pàtàkì láṣálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pín ètò yìí. Let's share it. Let's send it to our friend. Thank you, everybody, for the last broadcast. And we can do better this time around, please.
Simple on the beats.
And I welcome every one of us again. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ mí, òdúnú mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ yín o. Mo kí wa nínú ilé yìí. Mo kí ìyá ilé yìí.
Purchase your tracks today.
Bẹ́ẹ̀ ni mo kí bàbá àánú ilé yìí pẹ̀lú. Mo kí ẹ̀yin ọ̀sọ́rọ̀ inú ilé yìí. Mo kí àwa ọ̀dọ́ àtòwe ìwé inú ilé yìí. A káàbọ̀ sórí ètò. Irú àkókò tẹ̀yin bá lè máa gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo kí wa, yóò dá fẹ́nìkọ̀ọ̀kan wa o. Mo ní yóò dáa fún wa. Nìkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn,
Simple on the
a fi fọ́nrán ètò kan síta. Èyí tí à ń béèrè pé kí ni a fẹ́ sọ àṣírí ọ̀rọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa yà tàbá rántí. Àwa tá a bá rántí, a sọ nípa oògùn ọrọ̀ tàbí kí n sọ pé àṣírí ọrọ̀.
Purchase your
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ló pè mí lẹ́yìn ètò náà. Ọ̀pọ̀lọpọ̀ ló sì fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, text message and voice note. They are asking me to speak much on it. Torí pé wọ́n ní ní àwùjọ wa lénìí, àwọn nǹkan wọ̀nyí ó ń ṣàkóbá fún ọ̀pọ̀lọpọ̀ wa.
Simple on the beats.
So they really want me to speak a little bit about it. Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ kí n yànnàná rẹ̀ díẹ̀ sí i. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ ti fi èròǹgbà wọn, wọ́n fi ránṣẹ́.
Purchase your tracks today.
Èyí tí ó ní oore ọ̀fẹ́ láti kó gbogbo ẹ̀ papọ̀ láṣálẹ́ yìí. Tí wọ́n sì fẹ́ láti yànnàná ẹ̀ fún gbogbo wa. Tàbí kí n sọ pé a ó jọ ṣe àpérò lórí ẹ̀. Èmi ó sọ ohun tèmi lérò lórí rẹ̀. So ẹ̀yin náà ó dẹ̀ wá, ẹ fi ránṣẹ́ sí mi tẹ́yin náà bá lérò lórí ẹ̀, jẹ́ kí èmi náà gbọ́. Gbogbo wa la mọ̀ bí ìlú ṣe rí báyìí. Especially for those of us that live in our fatherland.
Tracks today.
Ìlú ò dẹrùn báyìí, gbogbo bí ni. Gbogbo bí la ti ń káde alẹ́. Gbogbo bí la sì ti ń níbùkan ti ń rí bó ti yẹ kó rí. Ṣùgbọ́n nkálukú wa àmọ́ forítì náà ni. Mo sì gbàdúrà pé Ọlọ́run yóò kó wa yọ.
Gbogbo akú la ó yàn yọ, a ó yàn yọ bó ti wù kó rí, a ó yàn yọ. Lásàálẹ̀ yìí, tàbí kí n sọ pé ní dédé àkókò yìí, ohun tá ó gbé yẹ̀wò náà ni pé kí ni àṣírí tó wà nídìí ògùn ọrọ̀? Àṣírí tó wà nídìí ògùn ọrọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé Yorùbá máa ń pa lówe pé ògùn ọrọ̀ kí náà pé wọ́n ní ìlera lògùn ọrọ̀. Ìyẹn ti yé wa dáadáa, gbogbo wa la sì mọ̀ pé ìlera yìí òun lògùn ọrọ̀. So àwa fẹ́ gbéyẹ̀wò àwọn àṣírí tí ń bẹ nídìí ògùn ọrọ̀ yìí. Ìyẹn ni mo fẹ́ kájọ wò láṣálẹ́ yìí dáadáa.
Today.
Tàbí dédé àkókò tẹ̀yin bá ń gbọ́ wa kájọ gbéyẹ̀wò. Kò sẹ́ni tá a bi léèrè pé kí lóògùn ọrọ̀ tí ò mọ̀. Gbogbo wa la mọ̀ pé ìlera lògùn ọrọ̀. Bọ̀ n tó wá yà mí lẹ́nu ni pé ǹjẹ́ gbogbo wa là ń ṣe n tó yẹ ká ṣe ní orí ìlera wa? Ibi tí ìbéèrè wà nù. Ṣé gbogbo wa là ń ṣe n tó yẹ ká ṣe lórí ìlera wa? Ọ̀dà ọ̀dà èyí tá a máa gbéyẹ̀wò láṣálẹ́ yìí lélẹ́yìí.
Purchase your
Èyí tí mo sì ní ìgbàgbọ́ pé èmi àti yín a ó rí nǹkan mú nínú ẹ̀. Kì í ṣe pé a ò kúkú gbọ́ rí tàbí a ò mọ̀. Ṣùgbọ́n àwọn kan kan bẹ tó ṣe pé a nílò ìsílétí, a nílò ká síra wa létí.
Simple
A sì nílò ká máa lu agogo rẹ̀ sétí ẹnì kọ̀ọ̀kan wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A nílò ká máa lu agogo rẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ má bínú, ẹ má bínú. So àwọn nǹkan yìí ni mo fẹ́ ká jọ gbéyẹ̀wò láṣálẹ́ yìí.
Purchase your tracks today.
Simple on the beats.
Ẹ jẹ́ kí a pín ètò yìí. Let's try to share the broadcast, please. Bóyá àwa tá à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí
On the beats.
tàbá tó ṣe pé a ó máa gbọ́ nígbà tó bá tún yá. Ẹ jẹ́ ká gbìyànjú ká pín káàkiri. Let's share it to others to see it, and let's try to like it as much as possible.
Purchase your tracks today.
Then let us comment our views. Táwa náà bá nílé èròǹgbà, ẹ jẹ́ ká tẹ̀ ẹ́ ránṣẹ́. Let us comment and let us drop our comment and let us like the broadcast. Àwọn nǹkan wọ̀nyí wọ́n là mọ̀ gbéyẹ̀wò láṣálẹ́ yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ a mọ̀ pé ìlera tó péye dáadáa ó ní oògùn ọrọ̀, ṣùgbọ́n ǹjẹ́ à ń ṣe tó yẹ ká ṣe lórí àwọn ìlera wa? Tá a bá mọ̀ ṣe àwọn nǹkan wọ̀nyí,
Purchase
ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ ni, ó kù díẹ̀ káàtó. Ẹ káàbọ̀, you are welcome and thank you for joining us, and we appreciate you guys and we are glad to see you here. And we are glad to see you.
Purchase your tracks today.
Tá a bá wo ohun tó ń lọ nínú ìlú lónìí, gbogbo wa la ní àwíjàre kan tàbí òmíràn, gbogbo wa la sì ní nǹkan láti sọ. Ṣùgbọ́n ohun tó máa ń kọ mí lóminú ni pé ṣé bí ẹni tó bá wà ní ìlera tàbí tí ìlera rẹ̀ pé dáadáa, ṣé bóun ló yẹ kí ó rínú rò àbí kó mọ ohun tó ń lọ láwùjọ rẹ̀?
On the beats.
Ẹni tí ò bá ní ìlera tàbí tí ìlera rẹ̀ ò pé, bó ló ṣe fẹ́ rójú ráàyè ṣe tó yẹ kó ṣe gan láwùjọ? Mo sì nígbàgbọ́ pé ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi láṣálẹ́ yìí, ara wa le dáadáa.
Purchase your
Inú mi sì dùn láti mo láyọ̀ láti rí yín pé àlàáfíà lẹ wà. Àwọn tó bá sì wà kù díẹ̀ fún káàtó, ẹ jẹ́ ká túbọ̀ mọ́ gbàdúrà fún wọn. Ibi tí a bá sì ti lè ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Torí pé a dára wa fún ara wa ni o. Torí pé torí ẹnìkan la ṣe dẹ́nì kejì. Èyí tá a bá ní nípa láti ṣe fúnra wa, ẹ jẹ́ ká ṣe é. Ẹ jẹ́ ká ràn ara wa lọ́wọ́ ní gbogbo ọ̀nà tá a bá lè gbà ṣe é. Kò bá jẹ́ nínú ọ̀rọ̀, kò bá jẹ́ nínú ìbẹ̀wò, kò bá jẹ́ nínú ìfi ẹ̀rọ èsì ránṣẹ́, bóyá bí text message, let me say it that way, maybe through text or through call or through visitation. Ìgbà mìíràn ó tiẹ̀ lè mú bóyá ká fúnra wa ní nǹkan, ká fúnra wa ní nǹkan, ó lè mú un lọ́wọ́ bóyá bí owó tàbí ẹ̀bùn. N tí mò ń gbìyànjú láti sọ náà ni pé gbogbo ọ̀nà tá a bá lè fi ran ara wa lọ́wọ́, ẹ jẹ́ ká ran ara wa lọ́wọ́. Àsìkò tá à ń bẹ nínú rẹ̀ yìí, èmi àti ẹ ló yẹ ká jọ gbéra wa sókè. Ṣé ẹ ráwọn ìjọba yìí? Ẹ wò, ẹ ṣáà jẹ́ ká fi sẹ́nu ká dákẹ́ lọ́rọ̀ tiwọn. Àwọn tá a pè ní ìjọba yìí, wọn ò rójú tó tiwa o. Wọn ò tiẹ̀ ráàyè tiwa bó ti wù kó mọ. Ṣùgbọ́n èmi àti ẹ gẹ́gẹ́ bí ọlọ́dàn ni. Ọ̀rọ̀ ń bọ̀ láyé apá abẹ́hùn, ọ̀rọ̀ tí ì dé. Torí pé ọ̀rọ̀ àṣálẹ̀ yìí kì í ṣe nípa tòṣèlú rárá. Ẹ jẹ́ ká sọ nípa àìlera wa tàbí ìlera wa. Ọ̀pọ̀lọpọ̀ tilẹ̀ sọ pé oògùn ọrọ̀ ìlera ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò ní ohun tó yẹ kán ní àbí ohun tí ó yẹ láti mójútó ìlera wọn. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé bẹ́ẹ̀ tiẹ̀ ní bá bá tiẹ̀ dé ilé ìwòsàn, àwọn ilé ìwòsàn ò tiẹ̀ ní ohun tó yẹ kán ní láti fi ṣe ìtọ́jú àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní àfiránṣẹ́ sí mi. Ọ̀pọ̀lọpọ̀ ìdí sì ni àwọn èèyàn fi ránṣẹ́ tó ṣe pé ìlera wa lónìí ó wá ń ṣe fíàgàn fíàgàn, tó ṣe pé ó wá ń dorí kodò. Ṣùgbọ́n tèmi kàn nígbàgbọ́ ni pé kálukú wa á nípa àti ìpín tó yẹ ká kó lórí ètò yìí. Ṣe rí tìjọba, ẹ jẹ́ ká fi sílẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ mójútó ara wa ná, torí pé ńgbà tá a bá mójútó ara wa tán, bẹ́ẹ̀ ni a lè mójútó lù ú. Gbà tá a bá dẹ̀ wá mójútó lù ú tán, a lè mójútó orílẹ̀-èdè wa dáadáa. So àwọn nǹkan tí mo fẹ́ ká gbéyẹ̀wò láṣálẹ́ yìí ni, àwọn nǹkan wọ̀nyí dẹ̀ lélẹ́yìí ó máa ń ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ wa torí pé a ò mójútó bó ti yẹ ká mójútó. Ìwádìí àti ìmọ̀ ìjìnlẹ̀ ó fi hàn pé bí a ṣe ń dàgbà sí lójoojúmọ́, bẹ́ẹ̀ ni okun àti agbára wa yóò máa lékún sí i. Ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ o. Bí ọmọ kékeré bá ṣe ń dàgbà sí, bẹ́ẹ̀ ni okun àti agbára rẹ̀ yóò sì máa pọ̀ sí i. As the child grows, his energy and fertility will be increasing. Yà bí ọmọ kékeré bá ṣe ń dàgbà lójoojúmọ́, bẹ́ẹ̀ ni okun àti agbára rẹ̀ yóò máa dàgbà sí i, yóò sì máa pọ̀ sí i ní gbogbo ìgbà. Ìwádìí ló fi ìdí ẹ̀ múlẹ̀. Bí a bá ṣe wá ń dàgbà tá à ń dàgbà lójoojúmọ́, bẹ́ẹ̀ ni àwọn nǹkan wọ̀nyí yóò tún máa já wálẹ̀.
Purchase your tracks today.
Ó ní àwọn éèjì kọ̀ọ̀kan tí ènìyàn lè dé tó ṣe pé ní tó bá yẹ kéèyàn ṣe téèyàn ò bá ṣe nígbà náà, ó ṣeé ṣe àbí èèyàn lè má lè ṣe é mọ́. Fún àpẹẹrẹ, ní tó bá yẹ ká ṣe nígbà tá a wà lọ́mọ 20 ọdún, nígbà tá a wà lọ́mọ 30 ọdún, tá ò bá tètè jára mọ́ ká ṣe dáadáa, gbà tá a bá fi ń pé ọmọ 40 tàbí ọmọ 50 ọdún, 40, 50, 60 years, a lè má lè ṣe bó ti yẹ ká ṣe mọ́.
On the
Àti pé n tá a lè ṣe when we are 40 years of age, we might not be able to do it when we are 60 or 70 years of age.
Today.
Èyí tó túmọ̀ sí pé bí a ṣe ń dàgbà sí, ó ní ṣe lórí ìlera àti àgọ́ ara wa. Ìrèdí wá nìyí tó fi sí pé a gbọ́dọ̀ pe àkíyèsí pàtàkì tàbí ká kíyèsí ohun tó ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara wa. A sì ní láti mójútó dáadáa.
Ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, àwọn nǹkan wọ̀nyí ó ń ṣe wá lágọ̀ọ́ ara.
Purchase your track.
Ṣùgbọ́n nítorí pé bóyá a ò ṣàkíyèsí rẹ̀ sí, ó ti wọ̀ wá láa dáadáa ká tó mọ̀. A ti jẹ́ kó wọ̀ wá láa dáadáa ká tó wá ṣe ìgbésẹ̀ tó yẹ ká gbé. Nígbà tí àwa ń gbìyànjú láti ṣe àwọn ìgbésẹ̀ yìí, ká sọ pé bóyá ẹ̀pà ò bóró mọ́. Èyí tó ṣe pé tá a bá dẹ̀ tètè mójútó nígbà tí ó sì wà ní kékeré ni, ó ṣeé ṣe ká yan yọ.
On the beats.
Ẹ̀mí ó mo ní ó possible kí a tètè ṣẹ́gun rẹ̀. Ẹnìkan tiẹ̀ tún ó fi ìbéèrè kan ránṣẹ́, ṣùgbọ́n mo lè mọ́ lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ débẹ̀ torí pé ó ní í ṣe pẹ̀lú professionalism.
Purchase your tracks today.
And mo dẹ̀ ń gbìyànjú láti mọ sẹ́nu kù díẹ̀díẹ̀ torí pé ohun tí mò ń sọ lórí ètò yìí, I'm not talking to you as a professional. And what do I mean? I'm not recommending anything for anybody, ṣùgbọ́n mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi pé à ń gbára wa ní ìyànjú. N tí mo gbìyànjú láti sọ ni pé mi ò sọ pé eléyìí ló dáa tàbí eléyìí ni ò dáa. Ẹ jẹ́ kí n sọ bá ń kó bá yé wa dáadáa. Mi ò sọ pé bóyá nǹkan tó dáa ni àbí n tí ò dáa ni.
Your tracks today.
And that is just for the disclaimer, yeah, for the disclaimer purpose. Yeah, let me say it that way. I am not recommending anything for anybody, but I am trying to just elaborate on the purpose of taking care of our health or the reason why we need to take care of ourselves. Not to recommend anything or not to suggest anything for anybody. Torí pé àgọ́ ara wa ò rí bákan náà. Bẹ́ẹ̀ ni a kì í ṣe a kì í a rí bákan náà. N tó lè ṣiṣẹ́ fún A ó lè má ṣiṣẹ́ fún B. Bẹ́ẹ̀ ni oògùn tèmi lò tara mi yá, ẹ̀yin lè lò ó kó mọ̀ mọ́ yín lára dá. Ìrèdí ni tó ṣe pé a lè sọ pé báyìí ni. Ṣùgbọ́n tá à ń ti gbìyànjú láti sọ ni pé ká síra wa létí pé àwọn ìgbésẹ̀ kan bẹ̀ tó yẹ ká gbé. Tá a bá sì gbé nígbà tó yẹ ká gbé, ó ṣeé ṣe kí n tó ṣẹlẹ̀ sí wa yẹn kó má ṣẹlẹ̀, tàbí n tá a rò pé ó ń ṣẹlẹ̀ yẹn kó má ṣẹlẹ̀ sí wa. Àwọn ọjọ́ orí kan bẹ tẹ́nìyàn ó dé tó ṣe pé téèyàn ò bá tètè gbárùkù ti ìlera rẹ̀, á ó mọ̀ lè bọ́ sórí o. Ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ lónìí láwùjọ wa, lórílẹ̀‐èdè wa, nínú ìlú wa, ní gbogbo àgbáyé lápapọ̀, tó ṣe pé ó ń bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ torí pé a ò sì kíyèsára ni. Àìkíyèsára wa tó ó mú kí àwọn jàǹbá yìí kó máa ṣẹlẹ̀ sí àgọ́ ara wa.
Today.
Nínú ilé yìí, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi níbikíbi tẹ́ ẹ lè wà láti tẹ́ ń gbọ́ mi lásàálẹ̀ yìí tàbí ní dédé àkókò yìí, what are you doing concerning your health? Because they say health is wealth. Owó tá a bá ní, ọrọ̀ tá a bá kó jọ, tá a bá mójútó ìlera wa, ó dàbí pé à ń roko fọ́mọ ẹlòmíràn jẹ ni o.
On the beats.
À ń roko fọ́mọ ẹlòmíràn jẹ ni, torí pé gbogbo ohun tó bá yẹ ká mójútó, tá a bá mójútó, ó lágbára. Ó ga, ó ga, ó ga pọ̀, ó ga pọ̀.
Simple on the beats.
Gẹ́gẹ́ bá a ṣe ń sọ bọ̀ wá, ẹ wá jẹ́ ká yànnàná rẹ̀ báyìí. Yorùbá sọ pé bòmí mọ́ra kí n pa ọ́, tú mi síta kí n fi ọ́ lẹ̀.
Purchase
Wọ́n lórúkọ tí àìsàn ń jẹ́ nìyẹn. Àìsàn tá a sì wá ń sọ nípa rẹ̀ yìí, ó póríṣiríṣi o. Àìsàn póríṣiríṣi, àìsàn sì pọ̀ dáadáa. Oríṣiríṣi àìsàn ló wà èyí tó ń bá ẹni kọlùkù wa jà lágọ̀ọ́ ara wa. Ẹni kálukú ń faṣọ bo tiẹ̀ mọ́lẹ̀ ni. Àmọ́ fífaṣọ bò ó mọ́lẹ̀ yìí kò mọ̀ lè ràn wá lọ́wọ́ o. Ẹ mọ́ gbàgbé pé Yorùbá sọ pé ọwọ́ tó bá ń dùn ni a kì í fi sábẹ́ aṣọ.
Tracks today.
Ọwọ́ tó bá ń dùn ni a kì í fi sábẹ́ aṣọ. Ṣe rí àwọn àìsàn kan bẹ tó ṣe pé kò yẹ kó pa ènìyàn tàbí kò yẹ kó han ènìyàn lè mọ̀ ju bó ti yẹ lọ. Tó Bá ṣe pé àmójútó nígbà tá a yẹ ká mójútó ni. Ẹ gbọ́ mi dáadáa o. Kì í ṣe pé mò ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ wa à ń fi àgọ́ ara wa tàbí ìlera wa tàfàlà o. Ṣùgbọ́n mò ń sọ generally pé ọ̀pọ̀lọpọ̀ wa, bóyá nítorí ìdí kan tàbí òmíràn, a fojú wo pé ah, ṣé kankan ò ṣe mí, ara mi le. Tòótọ́ lára wa le, ṣùgbọ́n ara tó bá le lénìí, ó yẹ kíyàn tún ṣe kankan kára yẹn lè le dáadáa sí i. Àwọn nǹkan yìí ló yẹ ká mójútó, torí pé àgọ́ ara wa ó dàbí ọkọ̀ ni o. Ká sọ pé ó dàbí mọ́tò. Bá a bá ṣe ń lo mọ́tò yìí sí, bẹ́ẹ̀ ló yẹ ká ṣe máa tún ṣe sí ní gbogbo ìgbà. Ẹ má jẹ́ ká dúró dìgbà tí mọ́tò ò ní ṣiṣẹ́ mọ́ tàbí ìgbà tí mọ́tò máa dẹnu kọlẹ̀ kó tó di pé a ó máa wá mẹkáníìkì káàkiri. Gẹ́gẹ́ bí ẹni tí òye bá yé dáadáa, ọjọ́ tá a bá ti lè ra mọ́tò báyìí, ó yẹ ká ní mẹkáníìkì kan tí ó máa bá wa tọ́jú rẹ̀. Kì í ṣe pé a kàn déédéé máa gbé fún mẹkáníìkì létí ọ̀nà káàkiri. Tá a bá ní mẹkáníìkì kan ní pàtó tá à ń gbé mọ́tò wa fún, ẹ rí i pé irú mẹkáníìkì yìí yóò fún ní àǹfààní láti mọ mọ́tò wa, láti mọ ohun tó ń ṣe, láti ti mọ ibi tí ó tọ̀wọ́ bọ̀ lára rẹ̀. Ṣùgbọ́n nígbà tó bá ṣe pé irú wa ògiri wa ò là ń gbé e fún gẹ́gẹ́ bí mẹkáníìkì, irú ọkọ̀ bẹ́ẹ̀ kò ní tọ́jọ́. Àti pé àwa tá a bá dúró pé mọ́tò yìí mo sáná sí i, ó ń ṣiṣẹ́, kankan ò sí, tá à ń wà kiri, tá a sì rí pé kankan ń dún lábẹ́ rẹ̀ tá ò mójútó, tá a rí pé steering rẹ̀ le tá ò bọ́ tá ò bìkítà, ọjọ́ kan nírú ọkọ̀ bẹ́ẹ̀ ni ó sọ wọlẹ̀. Tó bá wá sọ wọlẹ̀, owó tó yẹ ká ná ní kékeré á wá ná ní ńláńlá. Ẹ ṣe é rí ọkọ̀ tí mo sọ yìí, ó dàbí ẹ̀yà ara wa tàbí àgọ́ ara wa ni. Tá a bá mójútó dáadáa, tó ṣe pé irú wa ògiri wa ògùn là ń lò, ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ máa pè ní àkàpọ̀ àbí àkàpé ẹ̀, ó níbi tán ti ń rà á, wọ́n pọ̀ káàkiri láàyò ẹ̀ àdúgbò wa. Tí ní dípò tó yẹ ká mú lọ sí àwọn tí ó kọ́ṣẹ́ tó sì mọṣẹ́ ẹ̀ tá à ń pè ní dókítà, ká lọ ṣàyẹ̀wò ká lè mọ irú oògùn tí wọ́n fún wa. Ọ̀pọ̀lọpọ̀ orí fífọ́ náà ní jàre, tí n bá ti lo irú oògùn báyìí yóò lọ sí i. Orí fífọ́ làwa rí o, ṣùgbọ́n kí ló fa orí fífọ́? Ṣé ẹ ti rò débẹ̀ rí? Orí ń fọ́ wa ń tòótọ́, a sì mọ̀ pé tá a bá lo oògùn kan sí, orí fífọ́ ó lọ. Ṣùgbọ́n sí oògùn tá a lò yẹn só take care n tó fa orí fífọ́ gangan? Àpẹẹrẹ kan tó nù. Ẹ má jẹ́ ká fi ẹ̀tẹ́lẹ̀ ká máa wo làpálàpá. Ẹ jẹ́ ká mójútó àìlera wa dáadáa. Àwọn ọ̀nà tá a wá lè gbà mójútó ìlera wa rèé o. Nínú tá à ń jẹ, ó ṣe pàtàkì. N tá à ń jẹ sínú ó ṣe pàtàkì, torí pé àwọn nǹkan tá à ń jẹ sínú yìí ni ó sọ bí ẹ̀wà àti àwọ̀ wa bí ó ṣe rí, ni ó sọ bí ẹwà wa yóò ṣe jáde tó, bẹ́ẹ̀ ni yóò sì ṣe sọ bí àgọ́ ara wa àti àwọ̀ wa bí ó ṣe jáde sí. What we eat will determine how strength we are going to derive from it, and it's going to determine how strong we are going to look. Because ọ̀pọ̀lọpọ̀ wa lénìí, ohun tá à ń jẹ a ò kíyèsí. Ohun tá à ń jẹ, no matter how little it is, ó yẹ ká kíyèsí ohun tá à ń jẹ dáadáa. Bẹ́ẹ̀ sì ni ó yẹ ká kíyèsí ohun tá à bá mu, ohun tá à ń mu, ó yẹ ká kíyèsí àwọn náà. Ọ̀pọ̀lọpọ̀ máa ń dásà pé òǹgbẹ omi kì í gbẹ̀yàn. Ẹ dákun, ẹ má bá wọn dárò, ẹ má bá wọn dá lásà. Bẹ́ẹ̀ ni, ẹ má dárò ọ̀rọ̀ yẹn lásà rárá. Òǹgbẹ omi a máa pani. Irú omi téèyàn bá sì mu yóò sọ irú ìlera tí ènìyàn yóò ní. Ẹ jẹ́ ká kíyèsí ní tá à ń jẹ dáadáa. Ẹ jẹ́ ká kíyèsí ní tá à ń jẹ. Ẹ sì jẹ́ ká kíyèsí ní tá à ń mu. Ní tá à ń mu náà, ẹ jẹ́ ká kíyèsí dáadáa. Àwọn nǹkan wọ̀nyí ó máa ń ṣàtọ́kùn fòpò wa ni. Yóò ṣàtọ́kùn fún ìlera wa. Ẹ mo mọ̀ pé nǹkan lè ń tòótọ́.
Gbogbo wa la mọ̀ pé ìta le, ṣùgbọ́n bó ti wù kó le tó yẹn sẹ́, tó bá ṣe pé ẹ̀ẹ̀mejì náà là ó jẹ, ẹ jẹ́ ká jẹ dáadáa, ẹ sì jẹ́ ká jẹ ń tó dáa.
Purchase your tracks.
Wọ́n ní wọ̀bọ̀wọ̀bọ̀ ò mẹ́yìn o, àbí ìbẹ́yìn àgbà náà lè sọ bẹ́ẹ̀. Ẹni tẹ́yìn bá ti ṣe méjì, ó lè fọ́ ọ̀gùn ni. Ohun kan náà tá a bá fẹ́ jẹ, no matter how little it is, ẹ jẹ́ kó jẹ́ ń tó dáa tí ó sì ṣe ara wa láǹfààní. Ohun kan àkọ́kọ́ nù. A bá wá bá a dórí mímu, n tá a bá mu náà, ká bẹ̀rẹ̀ láti omi mímu. Ẹ jẹ́ ká rí i pé omi tá a fẹ́ mu kó jẹ́ omi tó mọ́ garara. Àwọn omi yìí, oríṣiríṣi ọ̀nà la lè gbà ṣe é. Èmi a lè gbé ilé náà ká rí i pé ó mọ́ dáadáa. Àwa tá a bá lórí ọ̀fẹ́ láti mu omi inú agolo tàbí omi inú ike, èyí tá a bá pọn sílé, ẹ jẹ́ ká rí i pé a tọ́jú ẹ̀ dáadáa ká tó mu. Torí pé àwọn nǹkan wọ̀nyí, bá a bá ṣe ń mú sínú, ó ń lọ directly láti darapọ̀ mọ́ àwọn àgọ́ ara wa ni. Bá a bá wa mójútó, ṣe rò pé kò wá ní ṣàkóbá fún ìlera wa? Jíjẹ àti mímu ó ṣe pàtàkì. Ká wá bọ́ sórí àwọn ọtí ẹlẹ́rìndòdò. Ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́ni n ò ní dárúkọ nǹkan kan bóyá láti má ba okòwò ẹnikẹ́ni jẹ́, ṣùgbọ́n àwa náà mọ̀ tá a mu. Ohunkóhun tá a bá fẹ́ mu, wọ́n ti kọ sẹ́yìn rẹ̀, ẹ jẹ́ ká kà á dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a mu yìí kò ṣe wá láǹfààní o, kò ṣe wá láǹfààní rárá. The Western people said in their own wisdom, they said the best drink so far is water. Pé ohun tá a lè mu tó dára jù náà ni omi. Omi sì ní kò sẹ́ni tí ń bá a ṣọ̀tá. Yorùbá tiẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ òwe tó rọ̀ mọ́ omi. Ẹ dákun, omi ṣe pàtàkì torí pé most gbogbo ohun tó rọ̀ mọ́ àgọ́ ara wa ó ní ṣe pẹ̀lú omi. Ẹ jẹ́ ká kíyèsí dáadáa, omi ó ṣe pàtàkì lára. Ọ̀pọ̀lọpọ̀ náà níjàmbá nítorí pé wọ́n wà dehydrated and it's not good enough. Let's take enough water. Tá a bá mu omi dáadáa, yóò tún ran ìlera wa lọ́wọ́.
Purchase your
Ìyẹn báyẹn. So àwọn apá mìíràn tá a tún lè gbà wò ó, ẹ jẹ́ ká lọ rí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ìṣègùn. Wọ́n wà káàkiri, wọ́n wà láàyíká wa. Ẹ jẹ́ ká lọ ṣe àyẹ̀wò ara wa. Àwa gẹ́gẹ́ bí obìnrin tàbí ọkùnrin tí ọmọ ọjọ́ ọdún wa bá ti ń lọ bí 30 ọdún, 40 ọdún lọ sókè, ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá, ẹ jẹ́ ká lọ mọ rí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ìṣègùn yìí. Tá a bá rí i pé nǹkan ń ṣe wá lágọ̀ọ́ ara, ẹ má jẹ́ ká fi ṣe gbòólé. Ẹ má jẹ́ ká fi ṣe gbòólé. Tí Yorùbá ń sọ ni pé, tí ó túmọ̀ sí ni pé ká mọ́ dákẹ́jẹ́ tàbí ká mọ́ bò ó mọ́lẹ̀. Ẹ jẹ́ ká tètè tọ̀ àwọn tó mọ̀ nípa rẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àyẹ̀wò yìí kì í ṣowó tó pọ̀ fà.
On the beat.
Torí pé àti débẹ̀ ni, kì í ṣowó tó pọ̀ rárá. Tá a bá wá ṣe àyẹ̀wò tán tètè mọ̀ ọ́, yóò wá ṣèfù wa ní owó tó pọ̀ tá a ná nígbà tá a bá ṣàyẹ̀wò tàbí nígbà tó bá wọ̀ wá láàtán, ipa wa lè mọ́ kà mọ́.
Tracks today.
Yorùbá ní àti kékeré là ti ń pè káàrókò. Wọ́n ní torí tó bá dàgbà tán, ẹbọ ni mò ń gbà lọ́wọ́ ẹni. Ẹ má jẹ́ kí àìsàn kankan gbẹbọ lọ́wọ́ wa o. Ẹ jẹ́ ká ti kékeré ká pè káàrókò wọn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ṣàyẹ̀wò, ẹ jẹ́ ká ṣàyẹ̀wò. Àwọn àyẹ̀wò yìí yóò fi n tó ń lọ nínú àgọ́ ara wa, yóò fi hàn wá. Bẹ́ẹ̀ ni, yóò fi hàn wá, yóò fi hàn wá. Thank you so much. Ẹ ṣé gan. All right, à ń bọ̀, àwọn tí ì dé.
Purchase your tracks today.
Simple on the beat.
Purchase your tracks today.
N tó rọ̀ mọ́ ìlera wa ó pọ̀ gan. Ẹ má jẹ́ kí n tàn yín, a ò lè sọ tán. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa
On the beat.
a ò gbébì kan náà. Àti Pé ọ̀pọ̀lọpọ̀ wa a ò mọ ṣerú iṣẹ́ kan náà. Ó tún túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ wa a ò mọ gbé irú ìgbésí ayé kan náà.
Today.
Torí pé irú ìgbésí ayé téèyàn bá ń gbé, ó ní ṣe nípa ìlera ẹ̀dá lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ibi tí ẹ̀dá bá tún wá ń gbé pẹ̀lú, ó tún ní ṣe pẹ̀lú ìlera wọn. Pàápàá jùlọ iṣẹ́ tí ẹ̀dá bá ń ṣe, ó tún ní ipa pàtàkì tó ń kó nínú ìlera wọn. So àwọn nǹkan wọ̀nyí la ní láti wá mójútó gẹ́gẹ́ bí ọlọ́dàn ni. Tá a bá wá mójútó dáadáa, tá a sì mójútó ara wa, ẹ rí i pé yóò rọ̀ wá lọ́rùn, yóò rọ̀ wá lọ́rùn. Àti wípé àwọn nǹkan wọ̀nyí a ó lè tètè mójútó.
Purchase your
Tí kankan ò bá sì wá sí níbẹ̀, ó dáa náà ni. Àbí ṣé kò wá dáa ni? Tá a bá mọ̀ pé kàn ń ṣe wá, ṣe bá mójútó ni. Tí nǹkan ò bá sì tún wá ṣe wá náà, ṣe bá tún mójútó kó mọ̀ bá ṣe wá náà ni. Bẹ́ẹ̀ ni Yorùbá ní ní tó dáa ló ń fàdúà. Ní tí ó sì tún kù díẹ̀ káàtó náà tó ló ń fàdúà. Bẹ́ẹ̀ ni, so àyẹ̀wò ṣíṣe yìí kò ní jàǹbá kan láti ṣe fún wa bó ti wù kó mọ. Yóò tọ́ wa sọ́nà ni.
Today.
Yóò tọ́ wa sọ́nà ni. Yóò sì dára fún gbogbo wa. Ọlọ́run kúkú ní fi ìlera wa, kò ní fi bú wa o. Kò sì ní fi ìlera wa, kò ní fi dààmú ẹnì kọ̀ọ̀kan wa. Àmọ́ ẹ jẹ́ ká mójútó. Ọ̀nà kan tún nìyẹn, ọ̀nà kan tún nìyẹn.
Simple.
Ọ̀nà mìíràn tún ní. Eléyìí mo pè ní pé bóyá àìbìkítà tó. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ti gbàgbé ara rẹ̀. Bẹ́ẹ̀ ni, ó gbàgbé ara rẹ̀. Ó ń tọ́jú gbogbo ènìyàn. Ó ń tọ́jú ẹbí. Ó ń tọ́jú ará pẹ̀lú. Ṣùgbọ́n mélòó, ìgbà mélòó ló ní fún ara rẹ̀? Ó ní ìgbà mélòó ló ní fún ara rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ní iṣẹ́ okòòwò rẹ̀, bísínẹ́sì ẹ̀ kò tiẹ̀ jẹ́ kó ráàyè. Ah, ọmọga o. Ó lágbára lọ́pọ̀lọpọ̀. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ṣe pé lẹ́nu iṣẹ́ ni wọ́n ṣubú sí, tán sì gbàbẹ̀ tán rí kọjá. Ọ̀pọ̀lọpọ̀ ń sá lọ sókè nítorí bísínẹ́sì ẹ̀. Ìrònú yìí ló sì pàrọ̀ wọn. Ẹ jẹ́ ká tún kíyèsí àárín náà. Ìrònú kìí ṣe ń tó dáa lá o.
Simple on the beat.
Ìrònú kìí ṣe ń tó dáa lá. Mi ò ní ká jẹ́ aláìnírònú o. Àmọ́ ìrònú tá a bá rò tí ò bá ti ní mú solúsàn wá sí ní tó ń ṣe wá, ẹ má jẹ́ ká ronú ronú bẹ́ẹ̀. Anything tá a bá máa rò that cannot bring solution to our problem, please deviate from it. Leave it alone, please. Ìrònú tá a bá ti lè rò sẹ́ tí ò ní mú solution bá solo ẹ̀ problem wa, irú ìrònú bẹ́ẹ̀ ẹ jẹ́ ká pa á tì.
Simple.
Ẹ dákun, ẹ jẹ́ ká pa á tì bó ti wù kó mọ. Mo dẹ̀ wá bẹ̀ wá gẹ́gẹ́ bí ọlọ́dàn ni, gẹ́gẹ́ bí ènìyàn tẹ̀ ń gbọ́ mi lásàálẹ̀ yìí tàbí ní dédé àkókò yìí. Gbogbo ìrònú tí ò bá ti ní mú ọ̀nà àbáyọ, tí ò bá ti ní mú solution wá, ẹ jẹ́ ká fi í kalẹ̀. Torí pé ìrònú ò dáa o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ lénìí tá à ń pè ní àwọn àìsàn wọ̀nyí, ìrònú ń fà á. Ẹni tí ìrònú ti fa àìsàn sí láà ló pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ẹ̀jẹ̀ ríru nítorí ìrònú. Bẹ́ẹ̀ni, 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 ọ̀pọ̀lọpọ̀ ló ní ẹ̀jẹ̀ ríru nítorí ìrònú. Èrèdí nìyẹn tí a fi gbọ́dọ̀ dín kù. Ẹni tó bá sì wá ní ẹ̀jẹ̀ ríru ní, oríṣiríṣi àìsàn ni ó máa wọlé o. Tá a lè mọ̀ dákọ̀ wọn. Ẹ dákun, ẹ dákun, ẹ má jẹ́ ká máa dárúkọ.
On the beat.
Àmọ́ tí mò ń gbìyànjú láti sọ náà ni pé ẹ jẹ́ kí ìrònú wa kó mọ níwọ̀nba. Ọlọ́run yóò kúkú mọ̀ wá, Ọlọ́run yóò kúkú pèsè fún wa, Ọlọ́run yóò kúkú ṣàánú wa. Nígbà tá a bá ti ṣàìsàn, tá a sì ṣàárẹ̀, tá a sì ṣọ̀lẹ, àábò ló ti wá wù kó mọ. Ọlọ́run gbọ́ àdúrà wa. Ìrònú.
Ò dá nǹkan o. Ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ wa, ẹ sì jẹ́ ká mójútó ara wa dáadáa. Nínú àwọn nǹkan wọ̀nyí, a kúkú yan yọ, a ó làlùyọnu rẹ̀. Ẹ má jẹ́ ká ronú ọ̀pọ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ láwùjọ wa lénìí, àwọn nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa lónìí, kò rẹ́rìn o. Bẹ́ẹ̀ ni, kò rẹ́rìn rárá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ènìyàn, àwa la ní jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí, àní jẹ́ kó dorí àgbà wa kodò.
Tracks today.
Àwa là wà tẹpá mọ́ṣẹ́ wa dáadáa, àwa là wà gbájúmọ́ ń tà ń ṣe dáadáa. Nígbà tá a bá sì ti yọ̀lẹ, tá a sì dákẹ́jẹ́, tá a sì jókòó tẹ̀tẹ̀rẹ̀, a ó débẹ̀ lọ́jọ́ kan. A ó débẹ̀ lọ́jọ́ kan. Ẹ dákun, ẹ dákun, nínú ilé yìí, ẹ dákun, ẹ pa ronú tì. Ẹ má ṣe ronú, ẹ má ṣe ronú mọ́, torí pé ìrònú ni kì í ṣọ̀rẹ́ ara. Ìlera wa sì ní oògùn ọrọ̀ ni o. Ọrọ̀ tá à ń wá kiri yìí, a nílò ìlera tó pé dáadáa láti lè fi lu ọrọ̀ náà. Ẹ̀mí tí ó bá sì jọrọ̀ rèé, ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀mí tó le dáadáa, ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀mí tí ìlera rẹ̀ péye. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn. Yes, ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn.
Simple on the beat.
Purchase your tracks today.
Oh, thank you for watching this broadcast.
On the beat.
Mi lè mọ dárúkọ wa lọ́wọ́ kọ̀ọ̀kan. Ẹ ṣé, mo dúpẹ́, gbogbo yín ni mo rí pátápátá. I see every one of you. Thank you for watching this program. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Purchase your tracks today.
Bá a ṣe wá ń wo yẹn, ẹ dákun, ẹ bá wa share rẹ̀. Àkókò mẹ́ni tá a lè ṣe lóore nípa pínpín káàkiri rẹ̀. Ẹlòmíì ò gbọ́, yóò jẹ́ bí ìṣítí fún wọn. Ẹ jẹ́ ká share rẹ̀, dákun, torí pé ó jẹ́ ó jèrè ni, kì í máa ń ṣeré rárá. Ọ̀pọ̀lọpọ̀ wa lénìí, mo mọ̀ pé ntá ń là kọjá, ntó lágbára ni. Ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí.
Purchase
Ẹ má jẹ́ ká yọ̀ wọ́n o, wọn kì í ṣọ̀lẹ. Ààrẹ ló bẹ́ dùn wọn nílẹ̀, ló fẹ́ ṣe dùn wọn dọ̀lẹ́ o. Wọn kì í ṣọ̀lẹ rárá. Ó ní ọ̀rọ̀ ìyànjú kan fún àwa tá à ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí. Yorùbá ló ń sọmọ olókùú, bẹ́ẹ̀ ni kò ní sín, a ò ní sín pẹ̀lú òkú ẹ̀. Ẹ má jẹ́ ká ṣàárẹ̀, ẹ jẹ́ ká mọ́kànlé, ẹ jẹ́ ká ṣe gírí. Ipò tá a lè bára wa lónìí, mo fẹ́ kó dá wa lójú pé Ọlọ́run kò kó wa yọ kúrò nínú ẹ̀.
Today.
Àwa là á là kọjá, àwa tá à ń là kọjá yìí, bẹ́ẹ̀ ni a ó ṣàṣeyọrí lórí rẹ̀. Ó jẹ́ ní tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Kódà ní tá à ń là kọjá yìí, ó jẹ́ ní tó sorí àgbà kodò. Ṣùgbọ́n ìmọ̀ràn tí mo ní fún wa ni pé ẹ jẹ́ ká dìde, ká ṣàràgírí, ẹ jẹ́ ká mọ́kànlé, ẹ jẹ́ ká rántí pé Yorùbá ní ẹni tí eégún bá ń lé kó máa rọ́jú. Bó ṣe ń rárá ayé, wọ́n ní bẹ́ẹ̀ ló ń rèrò ọ̀run pẹ̀lú. Ẹ jẹ́ ká máa rọ́jú, a ó kúkú là á já. Mo fẹ́ kó dá wa lójú dáadáa o pé eléyìí kì í ṣe òpin o, kì í ṣe òpin rárá. It's just a trial, it's just a temptation, and I pray, mo dẹ̀ ní ìgbàgbọ́ pé a ó là gbá, a ó là já. Bẹ́ẹ̀ ni, a ó là já, a ó là já bó ti wù kó mọ. Ipò táwa ń là kọjá lónìí yẹn, nǹkan kan tá à ń là kọjá yẹn, àwọn kan ti là kọjá sẹ́yìn. Ó gbọ́ mi, aláwọn kan ti là kọjá sẹ́yìn sẹ́.
Simple.
Ó sì dá mi lójú, ó dá mi lójú dáadáa. Tíwọ náà bá sára kiri, ìwọ náà ó là kọjá. Lẹ́yìn ohun gbogbo, yóò sì já sọpẹ́. Ọpẹ́ ni ó já sí fún wa.
Today.
Orílẹ̀-èdè wa ò rẹ́rìn-ín. Bẹ́ẹ̀ ni tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa kò fararọ rárá. Ká tó mọ̀ wá fi wé ohun tó ń ṣẹlẹ̀ láyìíká wa. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká sorí kodò. Ẹ jẹ́ ká dúró.
Simple.
Ẹ jẹ́ ká dúró dáadáa. A ó là á já. A ó là á já. Yóò sì dára fún gbogbo wa. Yóò dára fún gbogbo wa o.